Listen to your star's daily predictions for today, Monday, February 3rd, 2025. Wá gbọ́ ṣíṣe àti máṣe tòní gẹ́gẹ́ bí irúfẹ́ ìràwọ̀ tí ò ń lò. Mo kí Ọlọ́run Ọba, mo ṣèbà Olódùmarè, ìbà akọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run. Mo ṣèbà Ọ̀rúnmìlà, atórí ẹni tí ò sunwọ̀n ṣe. Mojúbà ọkùnrin, mojúbà obìnrin, mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Èyí ni ìwádìí ojoojúmọ́ fún gbogbo ìràwọ̀ pátá àti ṣíṣe àti máṣe fún gbogbo ìràwọ̀ pátá ti tòní tí ń ṣe ọjọ́ Monday, February 3rd, ọdún 2025 tí a wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí pátá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá ń share fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ ìwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Kí ẹ sì má gbàgbé láti follow, kí ẹ sì subscribe kẹ́lẹ́ pẹ̀lú àwọn tá máa jàǹfààní onírúurú fídíò tá à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn, pàápàá jùlọ YouTube wa. Ẹ bá wa lọ sí YouTube wa, kẹ́ lọ bá wa subscribe níbẹ̀. Ẹ lè ṣe, ẹ lè bá wa ṣe, ẹ lè bá wa boost subscription wa kó wọ 5K subscribers. Ẹ bá wa lọ sí YouTube. Ẹ̀yin tẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ lọ YouTube kí ẹ lọ subscribe. Ní pàtàkì jùlọ, ẹ tètè máa rí notification àwọn nǹkan tí a bá ń fi léde ní kété tí a bá ti ń post ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ṣeun púpọ̀, a máa retí yín níbẹ̀. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ iná tó kanranyan Aries, ẹ̀yin tí a bí láàrin March 21 sí April 20, lénìí ẹ máa feel comfortable, inú yín á sì dùn púpọ̀. Lénìí ó dára kí ẹ jáde lọ, kí ẹ gbafẹ́, kí ẹ wà pẹ̀lú àwọn olólùfẹ́ àtọ̀rẹ́ yín lénìí. Bẹ́ẹ̀ sì ni kí ẹ bá mọ̀lẹ́bí ṣe, kẹ́ tẹpá mọ́ṣẹ́, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn lénìí, kí ẹ rẹ́ra yín lẹ̀, kí ẹ bá àwọn èèyàn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín lénìí. Green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, ẹ̀yin tí a bí láàrin April 21 sí May 20, lénìí mood yín máa dàbí ìgbà pé kẹ́yin gan kí ẹ jáde, kí ẹ participate nínú social activity lénìí. Àwọn tó jẹ́ ọ̀rẹ́ yín tó súnmọ́ yín, ó ṣeéṣe kí wọ́n tọ̀ yín wá tàbí kẹ́yin fúnra yín lọ bá wọn. Ó sì dára kí ẹ lo àkókò àti ìgbà pẹ̀lú wọn láti fi gbafẹ́. Ẹ múra dáadáa, kí ẹ dùn rí lénìí, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì bá àwọn èèyàn ṣe pẹ̀lú ìfẹ́ lénìí. White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tí a bí láàrin May 21 sí June 21, lénìí ọkàn yín máa balẹ̀ pẹ̀sẹ̀, bẹ́ẹ̀ sì nínú yín á dùn púpọ̀ púpọ̀ pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ láyìíká ilé yín lọ́jọ́ tòní. Àwọn aáwọ̀ tó ti wáyé láàrin ẹ̀yin àtèèyàn tẹ́lẹ̀, ó ṣeéṣe kí gbogbo ẹ̀ yanjú lọ́jọ́ tòní. Bẹ́ẹ̀ sì ni understanding máa gbalẹ̀ láàrin ẹ̀yin àti àwọn olólùfẹ́ yín. Ẹ rẹra yín lẹ̀, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn. Ẹ lè fè ní plan kan tuntun tí ẹ fẹ́ gbé ṣe fún ìdàgbàsókè ìgbésí ayé yín, kò sí wàhálà. Purple jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 6 ní ìrọ̀lẹ́ sí aago 8 ní àṣálẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi agbára Cancer, ẹ̀yin tí a bí láàrin June 22 sí July 22, lẹ́ni kẹ́ enjoy ara yín o. Ó wá ṣeé ṣe kí difficulty kékeré wáyé láàyè iṣẹ́ lọ́jọ́ tòní, ṣùgbọ́n gbogbo ẹ̀ máa yí padà kí lónìí tó ṣú. Lọ́jọ́ tòní, àwọn èèyàn máa dá yín mọ̀ sí níbi iṣẹ́, wọ́n á ṣe appreciate iṣẹ́kíṣẹ́ tí ẹ bá ń ṣe láàyè iṣẹ́ yín lọ́jọ́ tòní. Ẹ rẹra yín lẹ̀, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, ṣùgbọ́n ẹ má sọ̀rọ̀ àsọjù láwùjọ lẹ́ni, kò dára. Pink jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 ní ọ̀sán sí aago 4 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ̀yin tí a bí láàrin July 23 sí August 22, ó ṣeéṣe kọ́jọ́ tòní rí bákan, kí challenges kékeré fẹ́ wáyé lọ́jọ́ tòní, ṣùgbọ́n ó tún ṣeéṣe kí ẹ ráwọn àǹfààní kọ̀ọ̀kan látara àwọn ènìyàn tó bá ràn yín lọ́wọ́ lọ́jọ́ tòní. Lọ́jọ́ tòní, ó dára kí ẹ value ìrànlọ́wọ́ táwọn èèyàn bá ṣe fún yín, ìyẹn máa ràn yín lọ́wọ́ púpọ̀ láti borí àwọn kùdìẹ̀kudiẹ lénìí, tá sì mú ìrọ̀rùn fún yín. Lọ́jọ́ tòní, ẹ máa ní àwọn èèyàn tó dáa láyìíká yín, bẹ́ẹ̀ sì ni tẹ́ bá gbìyànjú láti appreciate wọn, ó dára púpọ̀, á jẹ́ kí wọ́n tún lè ṣe dáadáa sí nígbà míì. Ẹ ní ìrètí pé gbogbo nǹkan ti dáa, ẹ ní ìgbàgbọ́ ní kíkún nínú ara yín, kí ẹ free mind yín, kí ẹ jẹ́ kára yín yá gágá, kí ẹ sì ṣe dáadáa sáwọn èèyàn lénìí pẹ̀lú. Blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tí a bí láàrin August 23 sí September 23, Ìrínisí yín máa dára púpọ̀ púpọ̀ lénìí, bẹ́ẹ̀ sì lọ́pọlọ yín máa jí pépé dáadáa. Ọjọ́ tòní lọ́jọ́jọ́ tó dára fún yín, tẹ́ sì máa wà lucky dáadáa. Tẹ́ bá wá ṣe nǹkan yín létòlétò, àwọn nǹkan kíkan tẹ́ bá fẹ́ ṣe pátá lẹ máa ṣe láṣeyanjú lénìí. Ẹ tẹpá mọ́ṣẹ́, kẹ́ rẹra yín lẹ̀, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kẹ́ ṣe nǹkan yín létòlétò, kẹ́ sì fọgbọ́n àtòyé tọ́lọ́run fún yín kẹ́ fi ṣe ohunkóhun. Kí ẹ má wàá gbàgbé láti create àkókò díẹ̀ láti fi ṣe prayer lọ́jọ́ tòní. Yellow jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tí a bí láàrin September 24 sí October 23, ara yín máa yá gágá, ẹ máa ní ìgboyà, ẹ sì máa ní ìrètí, gbogbo nǹkan ti dára. Bẹ́ẹ̀ sì ni kí ẹ rí dájú pé ẹ tẹ̀lé passion yín lọ́jọ́ tòní o. Ẹ fi ìgboyà kún ohunkóhun tí ẹ bá ń ṣe lénìí. Creativity tẹ bá ní lénìí á bí opportunity tó pọ̀ fún yín, bẹ́ẹ̀ sì ni a máa ṣe yín bí ìgbà pé kí ẹ ṣàwọn nǹkan tí á tètè mú kí ìdàgbàsókè kó wá fún yín. Bẹ́ẹ̀ sì ni ṣíṣe bẹ́ẹ̀ lénìí máa bí ìdùnnú àti ìrọ̀rùn fún yín. Kẹ́ wá múra dáadáa lénìí, kí ẹ dùn rí, kí ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ gbà láfíà láàyè. Ẹ wá gbọ́dọ̀ wọ aṣọ beige rárá lénìí. Colour beige jẹ́ colour tí kò dára rárá fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Aago 1 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán sí aago 3 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tí a bí láàrin October 24 sí November 22, ó ṣeé ṣe kẹ́ ṣalábàápàdé ènìyàn kan coincidentally lénìí tí ẹ lè rokan rẹ̀ tẹ́lẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé níbi ìpàdé lẹ́ ti ṣalábàápàdé wọn, kí ẹ wá ṣàwárí ẹni náà lọ́jọ́ tòní. Kọ́ ló ń jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ kí ẹ jọ pàdé ara yín, látàrí pé ẹnìyẹn máa jẹ́ kí ìgbésí ayé yín kí ó tún dára sí. Ẹnìyẹn máa ràn yín lọ́wọ́ lórí gbogbo nǹkan tó dàbí worries, gbogbo nǹkan tó dàbí misunderstanding, gbogbo nǹkan tó dàbí nǹkan tí ẹ̀ ń fèsì nínú ìgbésí ayé yín pátá, fẹ́ ràn yín lọ́wọ́ lórí rẹ̀. Ẹ bá wọn sọ̀rọ̀ tí ẹ bá bárò wọn pàdé lénìí, kí ẹ ṣàlàyé kúlẹ̀kúlẹ̀ fún wọn nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Kẹ́ wá ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ rẹra yín lẹ̀, kí ẹ bá àwọn èèyàn ṣe pẹ̀lú ìfẹ́. Bẹ́ẹ̀ sì ni kí ẹ pọ́n tèwe tàgbà lé. Kò wá dára kí ẹ jókòó sílé láì ṣe ohunkóhun. Ó dára kí ẹ jáde lọ láti lọ wá oore púpọ̀. Aago 6 ní ìrọ̀lẹ́ sí aago 8 ní àṣálẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour white sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ inú àtùpà Sagittarius, ẹ̀yin tí a bí láàrin November 23 sí December 22, ó ṣeé ṣe kí ẹ wà very emotional lọ́jọ́ tòní. Ó ṣeé ṣe kí ẹ fẹ́ máa gbégbé àwọn ìgbésẹ̀ kan tó ṣe pé ẹ máa fẹ́ ṣe mistake lé lórí. Ó dára kí ẹ gbóhùn ara yín, kí ẹ nígbàgbọ́ nínú ara yín ju kí ẹ wá ní ẹ fẹ́ tẹ̀lé nǹkan táwọn míì bá ń sọ lọ. Ohun tó ń sọ sí yín lọ́kàn ní kẹ́ ẹ tẹ̀lé, òun ló máa tọ́ yín sọ́nà dáadáa lénìí. Kẹ́ ẹ tẹ̀lé, kí ẹ wá ronú jinlẹ̀ dáadáa lórí ohunkóhun tí ẹ bá fẹ́ gbégbèsè lé lórí ṣáájú kẹ́ tó gbé o, kẹ́ sì gbájúmọ́ṣẹ́ tó ṣeé ṣe kẹ́ ẹ róore gbámú. Bẹ́ẹ̀ sì ni kí ẹ jẹ́ kí ara yín yá gágá, kí ẹ sì pàṣírí mọ́ lórí ọ̀pọ̀ nǹkan tó bá jẹ́ tiyín kó lè tètè já sáyọ̀, kó já síre fún yín. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour green sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ẹ̀yin tí a bí láàrin December 23 sí January 19, lọ́jọ́ tòní a ṣe é bí kẹ́ jáde, kí ẹ kúrò ní àyè ibi ilé yín, kẹ́ jáde lọ láti lọ wá bí nǹkan ṣe fẹ́ da. Ẹ máa fẹ́ take risk dáadáa lọ́jọ́ tòní. Ó ṣe yẹ kó máa ṣe é bí ìgbà pé kí ẹ ti ní ìdàgbàsókè jù báyìí lọ, kí ẹ tayọ ju ẹgbẹ́ lọ, kí ẹ wá rí dájú pé ẹ gbé àwọn ìgbésẹ̀ náà ní jẹ̀lẹ̀ńkẹ́. Bẹ́ẹ̀ sì ni kí ẹ jáde lọ láti lọ wá oore. Ó dára púpọ̀ lénìí torí ó ṣeé ṣe kí ẹ róore gbámú lórí ìrìn. Bẹ́ẹ̀ sì ni kẹ́ ṣòtítọ́, kẹ́ ṣòdodo lénìí. Ẹ má kánjú ju bó ṣe yẹ lọ lórí ohunkóhun. Ẹ ṣe nǹkan yín létòlétò. Lemon jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 10 kọjá 30 ìṣẹ́jú láàárọ̀ sí aago 1 kù ìṣẹ́jú 15 lọ́sàn-án ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ̀yin tí a bí láàrin January 20 sí February 19, ara yín máa yá gágá lọ́jọ́ tòní. Gbogbo business tuntun tí ẹ bá plan lé lórí, tẹ bá gbégbèsè lé lórí lọ́jọ́ tòní, á dára fún yín, á bíire tó pọ̀ fún yín. Àkókò yìí dára púpọ̀ fún yín láti fi bẹ̀rẹ̀ business. Gbogbo ìtẹ́ bá ṣe á tètè bíire o. Lọ́jọ́ tòní, tẹ bá ti ń face àwọn challenges kọ̀ọ̀kan nípa ọ̀rọ̀ iṣẹ́, kí ẹ má wulẹ̀ waste energy yín lórí ẹ̀, látàrí pé gbogbo ẹ máa padà yanjú ní ìrọ̀rùn láìpẹ́. Ẹ ṣàwọn nǹkan tá mú kí inú yín dùn, káyọ̀ yín kún, kẹ́ tẹpá mọ́ṣẹ́, kẹ́ sì jẹ́ kára yín yá gágá lénìí. Aago 2 ní ọ̀sán sí aago 3 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour green sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní.
Ẹ̀yin tí ẹ̀ ń lo ìràwọ̀ omi tí kì í ru, Pisces, ẹ̀yin tí a bí láàrin February 20 sí March 20, lọ́jọ́ tòní, ẹ máa ní ìrọ̀rùn àti ìfọ̀kànbalẹ̀ lónìí. Bẹ́ẹ̀ sì ni ìrọ̀rùn náà lẹ́ fi yanjú àwọn nǹkan tẹ́ bá fẹ́ yanjú, tẹ́ ṣàṣeyọrí lórí rẹ̀. Gbogbo nǹkan kí nǹkan tí ẹ bá fẹ́ mójútó pátá lẹ máa lè mójútó ní ìrọ̀rùn. Ẹ gbájúmọ́ iṣẹ́ dáadáa lọ́jọ́ tòní, ẹ gbájúmọ́ gbogbo nǹkan tí ẹ̀ ń lé nídìí iṣẹ́ yín. Bẹ́ẹ̀ sì ni kí ẹ rí dájú gbogbo nǹkan lọ bó ṣe yẹ kó lọ. Ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, kí ẹ bá àwọn èèyàn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín. Ẹ fi ìgboyà kún ohunkóhun lónìí. Ẹ wá gbọ́dọ̀ wọ aṣọ sky blue rárá lónìí. Sky blue jẹ́ colour tí kò dára rárá fún yín láti wọ̀ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí pátá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá ń ṣe ẹ fídíò yìí, kí ẹ sì má gbàgbé pé Ọlọ́run Ọba Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ̀yìn tí ẹ fẹ́ ṣe ìwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire ogbó ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.